Fa ọmọọba ẹni ní Monday, January 20, 2025. Ó wá jí láàárọ̀ kùtùkùtù, ó wá ń sọ pé Ifá, Ifá gbèmí, má fìyà jẹ mí. Ṣàngó gbèmí, má fìyà jẹ mí. Ọlọ́run ṣàánú mi, má fìyà jẹ mí. Láì ní nǹkan tó ń ṣe, ó ní ọ̀sùn kankan tó wọ́n sọ, wá ń da gbogbo wọn láàmú. Ó ń da Fá láàmú, ó ń da Ṣàngó láàmú, ó ń da Ọya láàmú, ó tún da Ọlọ́run náà láàmú. Jọ, kí ló ń bẹ lọ́run fún gbọ̀ngàn? Iṣẹ́ wo ló ń bẹ lọ́run fún kó fi ṣàánú ẹ̀? Ó ní nǹkan tó ń ṣe àbí? Èmi máa ní January 20, January tààmú tààmú tàǹpà January 1st, ó ti pé 20 lẹ́ni Monday. Ọmọọba, ọ̀sùn o, ọ̀sùn o, ọ̀sùn o. Kò sóòṣà tó ń gbọ̀lẹ̀ o, kò sóòṣà tó ń rànlẹ̀ lọ́wọ́ o. Ọ̀sùn o, mo kàn ní sọ fún ẹni o. Èmi tún ti bọ́, mo ti bọ́ ta oníṣẹ́ títí, oníṣẹ́ títí, mo tún ti mẹ́sẹ̀ mi sí títì. Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wish me happy birthday jàre, ẹ̀yin tẹ́ send message, ẹ̀yin tẹ́ fún mi lówó, ẹ̀yin tẹ́ lo fọ́tò mi ní Facebook, ní TikTok, ní WhatsApp àti ní Instagram. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Orí lèmi náà máa fi san o, àní fífi san lágbára Ọlọ́run. Èmi náà celebrate yín, ayé á celebrate yín, gbogbo èèyàn á celebrate yín, bẹ́ẹ̀ celebrate yín. Ó yẹ ọmọ ọba, ẹni ní Monday o, ẹni ní Monday o, ẹni ní Monday o. Ó yẹ tọ́sẹ̀ ìbá máa kanlẹ̀, oṣù yìí ti fẹ́ parí. Mo kàn ní sọ fún ẹ, January lọ nìyẹn. Má ṣàjẹkọ́dún ìbọn ọmọ ẹ lọ́wọ́. Ó yẹ ẹ̀rọ ọmọ.